Iṣẹ́ tẹ́ẹ̀dá bá ń ṣe tó sì máa ń ṣe dáadáa tó wá dàbí kó ń lọ sí kọ́. Ẹ̀sọ́ fún kó tẹ̀ra mọ́ yóò padà ṣe fún yín. Mo máa ń sọ wípé mi ò kánjú, mi ò sáré. Àmọ́ mo ṣì ń lọ, mi ò dúró. Ajá Mariam, ó lè pẹ́ lójú ayé. Based on belief I believe. Mo ṣì máa dé láì lè rí. Mo ṣì máa dé láì lè rí. Òkìkí ìsámi, ó sì máa dé láì lè rí. Ó sì máa dé láì lè rí. Ìkàlẹ̀ gbogbo wúlà mọ̀wù tó ń bẹ níbí. Mo fi ti bàbá wa mọ ìkú ní mo fi kí gbogbo lé. Gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀ṣẹ̀ kú adúró sí. Òkìkí Ìsìlámù Máríàmọ́ ń dúpẹ́. Ẹ jẹ́ ká sọ wípé bẹ́ẹ̀rù bá mọ̀ núró ṣó yẹ kó dúpẹ́. Òkìkí Islam mi wá jíjó ọpẹ́. Gbogbo Islam tó bẹ níkàlẹ̀, ẹ̀jẹ̀ ẹkú wá dúró sí Máríàmọ́ ń dúpẹ́. Mo fi ti gbogbo Islam, mo fi tọ́lọ́lá wa nínú Islam. Àtàkìrú kúrì sádọ̀ tí ìṣe ẹni rẹ̀. Bàbá wa jókòó mi. Àzàkì múrí ìsàdọ̀ mi yára. Ẹ bá mi kí mi ṣọ́nà tún. Ìsọ́nà tún mọ̀ pé ẹ̀ṣẹ̀ adúpẹ́dúpẹ́. Olùkọ́ ẹlẹ́kọ̀ọ́. Gbogbo yín pátá láti ẹ̀kú ẹ̀ṣẹ̀. Alájà mọ́rí àwọn mi máa tọ̀ lẹ́nu mi. Mo bá ẹ dúpẹ́ kó o dájọ́ ọjọ́ pé Mariam ò dẹ́dá káyé ìgbà kò kí ẹ̀ kọ́kọ́ lọ́pẹ́. Ẹ̀dá tó bá mọ̀ dúró yẹ kó mọ̀ pẹ̀lú. Alájà rúkọ yẹ kó onímọ̀lẹ̀ mọ́ kí ẹ̀. Alájà àṣìhà àtẹ́fẹ́ orin. Bọ̀bá tọ́jà àṣìhà èyí tí rè mọ́ kí ẹ̀. Ìṣọ̀nà tún ló ń náwó